Ẹlẹ́rìí 260 ni Adébútú kó kalẹ̀ ní kóòtù láti kojú Dàpọ̀ Abíọ́dún. Àyàfi kí gómìnà ìpínlẹ̀ Ògùn Ọmọọba Dàpọ̀ Abíọ́dún tó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sáà kejì ní ipò lóṣù tó kọjá yìí sán ṣòkòtò rẹ̀ gìrì pẹ̀lú ẹjọ́ tí ọkùnrin náà ń jẹ́ ní kóòtù tí wọ́n ti ń gbọ́ àwọn ẹ̀sùn àti awuyewuye tó bá súyọ nínú ètò ìdìbò sí ipò gómìnà. Ìdí ni pé alátakò rẹ̀ tó pè é lẹ́jọ́, Ọ̀nàrẹ́bù Ọládipúpọ̀ Adébútú, táwọn olólùfẹ́ rẹ̀ ń pè ní Lado tàbí Ladi, kò mú ẹjọ́ ọ̀hún ní kékeré rárá o. Àwọn ẹlẹ́rìí tí iye wọn tó 263 tí olóyìnbó ń pè ní 263 lùpẹ̀jọ́ náà ni wọ́n ti wà ní ìkàlẹ̀ láti bẹ̀rẹ̀ sí ní jádi òkòtó irọ́ tí àjọ elétò ìdìbò ilé wa, ìyẹn Independent National Electoral Commission (INEC), àti olùdíje fún ipò gómìnà lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC) pawọ́-pọ̀ tayọ rẹ̀, tóun yóò sì fi han gbogbo ayé pé Abíọ́dún kò wọlé ìbò ní ìpínlẹ̀ ọ̀hún. Ọdúnayọ̀ Adélèrè ló ti mú ìròyìn wá fún yín láti iléeṣẹ́ Wisdom Yard Television.